Ju bí tá a rò lọ. So ẹ jẹ́ ká wà positive, ká ṣe dáadáa. O sì one hour mo ní máa lò ní báyìí. I will not be long, just one hour ni, then I will be out of this place, kí n lọ wẹ̀, kí n lọ sùn, torí pé àárẹ̀ wa for some days ló jẹ́ kí n wá láti ní ká wá bára wa ṣe ẹ̀fẹ̀ díẹ̀. Tó bá di ọ̀la lágbára Ọlọ́run àbí lálẹ́ ọ̀la, we come out and do our normal. We have so many educative shows tó yẹ ká ṣe, àwọn kan tó yẹ ká lè kọ́gbọ́n lórí ẹ̀ lóríṣiríṣi. Mo sọ fún wa ọgbọ́n òun la kọ́nà ọ̀rọ̀ ìyá àbèjì àti bàbá àbèjì. Ok, mo ti sọ̀kan mẹ́la lẹ́yìn. Tó bá tún di ọ̀la, màá sọ àwọn kan mi fún yín. Mo kàn fẹ́ kí ọ̀rọ̀ wọn kó máa. Bàbá àbèjì send fídíò sí mi. Lòpẹ́lẹ́ mi, ẹ jẹ́ kí n fi hàn kẹ́ gbọ́ bẹ́ẹ̀ tí mo kàn sáà láti máa play ẹ̀. He actually want me to play some videos and some VNs and some audio tó ń ṣe, but mo ní look, kò sí point. Let me show you. Àwọn dẹ̀ send àwọn nǹkan tó pọ̀ sí mi gidi gan ni, but mo sọ fún wọn, mo ní, "Please, my brother, please don't do it," torí ibi tó máa end sí kò ní dáa. Ṣé mo ìbẹ̀rẹ̀ ogun ni àwọn èèyàn máa ń rí, wọn kì í rí ìparí ẹ̀. Ẹ̀ torí máa yẹn sìn òun náà. You see, I don't know how people behave. Ẹ jẹ́ kí n fọ̀rọ̀ yín sìn wá. Níjọ́ Monday, alàgbà yẹn send àwọn kankan sí mi. He send some stuff to me. Ẹ jẹ́ kí n wo kankan sìn. See, èmi ò ń, the way I do my own things, eh, but when I see people bó ṣe máa ń ṣe nǹkan, ó máa ń pa mí lẹ́rìn. Now, alàgbà yẹn send àwọn kankan sí mi, right? Later wà lọ delete ẹ̀ kúrò. Ìwọ ló send ẹ̀ sí mi tó ní pé kí n wò ó, but o sọ sí ní, "Please, Mr. Soji, don't post any of these documents," which I did not post them, but it oh, you now delete them. Ẹ wò wá delete ẹ̀. Yẹn wá bèjì ni ẹ ti ó delete. Now, so ṣé bàbá bèjì ẹ rò pé bí èmi stupid ni? If I really want them, eh? Ṣé màá wá o send ẹ̀ sí mi, màá wá filẹ̀ síbẹ̀? I will not leave it there. Jẹ́ kí n fi hàn ó ní ọ̀bẹ yóò ní sìn. Mo wá send ẹ̀ sún fún ara ẹ o. I will send it to him. Màá wá kọ síbẹ̀ pé, "Bàbá bèjì, please don't try to be smart. I'm just trying to help you. Mi ò gbowó lọ́wọ́ ẹ." Irú case bàbá bèjì ẹ̀sìn, ó yẹ kí n charge lówó ni, bẹ́ẹ̀ mi ò charge ẹ̀, but I'm just doing things for him free. O tún wá ń delete message to send sí mi. Ẹ̀rí kò dẹ̀ mọ̀ pé message yẹn sìn, I've already saved it. Mo máa forward ẹ̀ sún gbogbo fúnra rẹ̀ sìn yìí kó lè mọ̀ pé you don't try to be smart than you are dealing with someone that is already there. I've done it all. Ó ní yìí gbogbo tó sẹ̀lẹ̀ pátá, ẹ jẹ́ kí n máa forward ẹ̀ sí fúnra rẹ̀. So eléyìí, máa forward eléyìí sí forward, máa tún wá forward eléyìí náà sí báyìí. Máa jù sórí fóònù ẹ̀ mbẹ́, máa fún lélẹ̀, máa fún lélẹ̀, máa fún lélẹ̀. Ẹ̀wọ̀n tó yẹ fún bẹ́ẹ̀. Òkè àyẹn tó tó bẹ́ẹ̀ yẹn lọ́ndà. Ẹ jẹ́ kí n gba nọ́mbà bàbá àbèjì. Mo bá bínú bàbá àbèjì dà. Ó ní kí n má post ẹ̀, mi dẹ̀ post ẹ̀, but why are you deleting it? Mo ti send ẹ̀ bàbá àbèjì padà. Máa kọ́ bẹ́ẹ̀, "Why are you deleting messages? I like you, but don't mess it up." Tí n bá like èèyàn àbẹ tí n bá fi inú kan báyìí ṣe mi fẹ́ kéèyàn kó máa ṣe báyìí pẹ̀lú mi. Mo ti forward ẹ̀ sí padà. Ẹ̀rí gbogbo tó delete yẹn, I forward it back to him now. Bá yẹn ṣe case, ó send ẹ̀kọ́ sí mi, màá fi sílẹ̀ mbẹ́ mi ní fi sílẹ̀ mbẹ́ náà, máa tọ́jú ẹ̀ pamọ́ ni now, because I've done so many cases on the social media here tó máa sọ pé àwọn ọ̀rẹ́ ń ṣe o, ó lè pọ́nrọ́ mọ́ mi now. Ẹ jẹ́ n play kan náà àwọn voice note ẹ̀ tó sẹ́yìn.
Hello, nǹkan tó dé tí mo fi ń pè ní pé mo fẹ́ wá kó àwọn ọmọ mi, mo dẹ̀ fẹ́ kó.
Ara àwọn kan tó send yẹn. So àwọn méjì wọ́n record ara wọn, ọkọ àtìyàwó.
Mo ń sá, mo ń sá, mo ń sá fún un, mo dẹ̀ rán.
Ìyá àbèjì nìyẹn o.
Mo yẹra fún un, ó yẹra fún mi. Tó bá fìtì náà tì mí jù, ẹ má ń pè mí. Tó bá jẹ tí bá rán ní tí bá rán lọ síbi tí ò lérò, ẹ má pè mí, ẹ má pè fóònù mi o, ẹ má pè fóònù mi ẹ.
Ẹ̀rí record yẹn pọ̀ tí wọ́n tó wà níbàyẹn rẹpẹtẹ ìkànnì ẹ̀yìn.
Ẹ̀yìn bẹ́ẹ̀ wọ Mr. Sọjí, pẹ̀lẹ́, ẹ ṣe.
So ó wá send ilé sí mi pé kí n bóun play ẹ̀, bẹ́ẹ̀ tí mo rò pé tí n bá play ẹ̀, ó tún máa trigger nǹkan mi ni. Mi rẹ̀ fẹ́ kó mi fẹ́ bá case ẹ̀ jẹ́ fún ẹ. Ìyá bàbá ìbejì nìyẹn o. Mi fẹ́ rún case ẹ̀ fún mo nílò, don't talk, just ignore ẹ. Wọ́n ń bú òun bí kan, mo ní don't watch them.
Ẹ ọmọ kan bú mi kan, mo ní stop it, because ó ń send àwọn screenshot sí mi. Mo ní gbogbo ẹ̀kọ́ tó ń ṣe gbogbo ẹni mo rí. Mo ní iṣẹ́ lágbájá tó ilé tó ń bu ẹ̀yẹn, mo ní lọ check ẹ àti sílẹ̀ lórí Facebook. Mo ló máa ń send ọmú sọkọ lọ́kọ ni. Ó ní ẹ, mo ní yes, òkété ó máa ń send ọkọ, ó máa ń send ọyàn ẹ̀ sí ọkọ àwọn èèyàn ni. Mo ní sùúrù yẹn ló fẹ́ máa bú lórí Facebook. Mo ní please don't answer that one. Mo ní tàṣún nínú wọn ẹ kíní kan, ó ní Latisne jáde ẹ, but Latisne ò bóun, he actually talk very well. Mo ní yes, he's a very nice, he's a very nice guy, no problem. Mo ní òtún nínú wọn ẹ kíní kan. Mo ní bàbá, please just don't answer anybody, just don't. Gbogbo message yẹn báyìí, so why to one delete message to send this mi? Kò make sense now. Eh? I'm not stupid unless nǹkan tí màá ní interest nínú ẹnìkan mi ò gbà kàn wọ́n pé I don't want to, I'm not even interested in all this nonsense, but kò máa fi lẹ́nu. Mo láwọn tèmi jẹ́ pé mi ò, àwọn kan bá ti rí bẹ́ẹ̀, mi ò ní. In fact, I will not even save it on my phone. I will send it to my own people, àwọn tó jẹ́ èèyàn tèmi pé wọ́n ti mọ̀. Tó bá ti rí àwọn nǹkan yẹn, wọ́n á ti mọ̀ pé eléyìí, Sọjí want us to keep this one for him. Wọ́n ní fọwọ́ kàn, wọ́n ti mọ̀. That is where I do my work. Wá send nǹkan sí mi, one delete ẹ̀. Mo mọ̀ kó bá dọ̀là sọ máa pè mí lọ́la sí ma. Ó ti pè mí, ó fẹ́ pè mí padà náà, mi ò gbé kọ́ ni. Mo sọ pé mo nílò, mo ní I'm busy. So Ọlọ́run á pẹ̀lú wa, Ọlọ́run á pẹ̀lú wa. It is well. Ó wá text mi, ó ní nítorí ok, ọ̀tọ̀ nípa tó ń sọ mbẹ́yẹn. So why is he deleting messages? Bàbá àbèjì ra wa òkè o, wa òkè gidi gan tó pọ̀ rẹpẹtẹ. So bó ṣe jẹ́ nìyẹn yẹn mi, á dára fún ojú òní tiwa o. So ẹ jẹ́ ká ṣe jẹ́jẹ́, ẹ gbọ́. Ọlọ́run ní báyé wa jẹ́, ayé wa ní bàjẹ́. So it is well. Ẹ jẹ́ ah one ti lù iṣẹ́ at one hour. How can Abeji be worried about aṣẹ́wó Facebook? Of course, mo ní báwo ni wọ́n fẹ́ máa, ẹ má kọ sí ìbáyìí, ẹ má kọ orúkọ yẹn sí ìbáyìí, mi fẹ́ rí ń bì. Ẹ má kọ orúkọ yẹn sí ìbáyìí, please. Ẹ má kọ orúkọ yẹn sí ìbáyìí, mi fẹ́ rí ń bì. Àbí traitor ni wọ́n tó wà lórí àkíní tó ń darúkọ, tó ń kọ aṣẹ́wó sí ìbáyìí? Please don't write such on my show, please. Wọ́n tó kọ kíní yẹn, ẹ má kọ̀ọ̀kan bẹ́ẹ̀ sórí show mi mọ́. You don't mention Dorcas on my show here. Ẹ lè pè lórúkọ mi tó bá wọ̀nyí, but please don't put her name on my show, and especially put kíní kan kíní kan on her name. I don't like that, please. That is wrong. So mo ní gbà tó máa sorry about that. Okay, it's okay, please. Ẹ má yẹ ká ẹ mọ̀ pé olórí burúkú ẹ má gbà tó kó sùn, kì í sùn. Òun náà depress gidi gan, kì í sùn. Kò lè wọn bí òkété dáa, kò lè má wo show mi. Mo lè fi gbogbo ayé ìbúra fún yín, mi ò rántí jọ́ tó mo wo show ẹ̀ last. Mo fi Ọlọ́run bala yìí, mo fi búra, gbogbo everything mo ní mo fi búra. I can't remember the last time I click bí kí n tẹ gbọ́n nǹkan tó kété sọ báyìí. Mi ò lè rántí mọ́. Bóyá more than a month ago was, I can't even remember. Àti òun àti ẹ̀hún ìkejì ẹ̀, ìyẹn òbòdàpọ̀ wọn fọ̀rọ̀, mi ò mọ nǹkan tó ń ṣe lọ́dọ̀ wọn, mi ò mọ. Ìbá bú mi, ìbá má bú mi, mi ò ń wo show wọn, mi ò ń wo show wọn. So kò kàn mí, ó ti yẹ yín sìn. But òun ò lè má wo show mi. Wọn bí ya ẹ̀ Adébọ́lá, wọn bí dáa kó mọ̀ wo show mi. Wọn bí bàbá ẹ̀ kí ẹ̀hún mi ò dìde o, ọmọ òfò ní ẹ lóko bàbá ẹ̀ kékeré mi ẹ̀hún bàbá àgbàbòfò tó bí ọmọ ìyá ẹ̀ kí ló wà ẹ̀ fún mi lórúkọ bàbá ẹ̀. Mi ò rántí jọ́ tó mo show ẹ̀ last, ìgbẹ́ màálù. So because ọ̀rọ̀ kan náà ló ń sọ all the time, mi ò mọ nǹkan tó ń ṣẹlẹ̀ ń bẹ̀, because ẹ̀kọ́ kan bí akẹ́kọ̀ọ́ jáwọ́ nú lórí búkú lójú dúdú sìn wọ́n sì ní wá má kàn jáwọ́ nú show ẹ̀ tí mo kàn gbọ́ nǹkan dé bá ti má kàn kúrò ń bẹ́ẹ̀ ni. Mo máa ń wo show Lizzy, mi ní purọ́, máa ń gbọ́ nǹkan tó ń sọ lẹ́kọ̀ọ̀kan. Ẹ̀hún ẹ̀hún tó jẹ́ spokesperson ẹ̀ náà, mo máa ń gbọ́ àgbà alẹ́ ẹ̀sìn àtúnṣe show tó bú tóun àti Lizzy tó ń bára wọn jà ń sìn, mo wò yẹn àti mo tún máa ń wò lórí Facebook yẹn náà. That is it. Àbíkẹ́ òde jáde, o máa ń wo all the time náà. Àbíkẹ́ òde jáde, máa ń wo Straight from the Heart, máa ń wò náà, máa ń Straight from the Heart tàtún ní náà ó tán sẹ́wọ̀n tó mọ̀ wọ àwọn tó kù, wọ́n kàn ń pariwo.